Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tí ẹ tún darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Ẹ ti mọ̀ wípé orí ètò yìí ni a ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pátápátá, látòrí ètò ìlera, ọrọ̀ ajé, ètò ẹ̀kọ́ ni, ẹlẹ́sìnjẹsìn ni, lóríṣiríṣi òun la máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ìkànnì Kaftan Television Yorùbá lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail Ọmọọba Kọ́ládé Aguntaṣẹlú, presenter agọ̀dẹ́ni ọgbọ́n adẹ́rìn ìjà pójó. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí tí ẹ tún darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli fún ti òní yìí. Tó ọ̀rọ̀ wo gan wa ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí? Tó ìjọba àpapọ̀, àwọn ni wọ́n ti sọ wípé àwọn ò bá ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, àwọn ò bá wọn ṣe ẹjọ́ mọ́. Ǹjẹ́ wá túmọ̀ sí wípé wọ́n ti gbà sí ohun tí NLC fẹ́? Ṣé wọ́n ti ṣetán láti ṣe ohun tí NLC fẹ́? Àlejò wa lónìí yóò bá wa ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Niger, ṣe ti mọ̀ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbọ́nmi sí omi òtó níbẹ̀ náà, ṣùgbọ́n àwọn UN àti àwọn AU, ìyẹn African Union àti United Nations àtàwọn ECOWAS, wọ́n ti lọ láti lọ bá wọn sọ̀rọ̀ lórí wípé kí àwọn ológun kí wọ́n gbé ìjọba sílẹ̀ kí ó lè di ìjọba alágbádá. Tó wọ́n ní wọ́n ti lọ bá wọn sọ, àwọn ọmọ ohun tí àbábọ̀ wọn yóò jẹ́, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àlejò wa yóò tún bá wa ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún ní ẹ̀kúnrẹ́rẹ́. Tó ọ̀rọ̀ wo ni ó tún ń bẹ níbí yìí lórí awuyewuye èsì ìdìbò? Ṣe mọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún sì bẹ ní tribunal lọ́wọ́lọ́wọ́ báyìí? Àwọn kan dẹ̀ ti sọ wípé Fáṣọlá, wípé wọ́n rí àwọn sójà nílé Fáṣọlá, tí wọ́n ní bí àwọn ti ní Fáṣọlá ọ̀hún pé òun ni yóò máa kọ èsì ìdìbò tí adájọ́ tribunal tí yóò pè jáde fún Àtíkù, Òbí àti Tinubu. Ǹjẹ́ bẹ́ẹ̀ lórí? Àmọ́ Fáṣọlá ti sọ wípé gbogbo nǹkan bẹ́ẹ̀ kan tiẹ̀ kan, ó ti kọ ọ̀rọ̀ rẹ̀ jáde sí adájọ́ báyìí wípé kò sí nǹkan tó jọ ọ́, pé báwo ni wàá ṣe ro irú nǹkan bẹ́ẹ̀ báyẹn ti òun lọ́rùn. Tọ̀ àlejò wa yóò tún bá wa bu ẹnu kún ọ̀rọ̀ ọ̀hún, ṣé bẹ́ẹ̀ lórí àbí kò rí bẹ́ẹ̀? Àmọ́ ẹni tó bá rìn ní bèbè kinní kan náà ní kinní kan sátọ̀ àbí tọ̀, ọ̀rọ̀ ọ̀hún yóò tún lójútùú mọ́ ní ìrọ̀lẹ́ yìí bí àlejò wa yóò ṣe bá wa ṣàlàyé. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ gbàlejò wa wọlé. Ẹ má yìí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, Ó ń Gbóná Fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àlejò wa ti wà ní kàlẹ̀ báyìí tí wọ́n bá wa ṣàlàyé díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí a sọ wípé ó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ta ni àlejò wa gan fún tòní? Àlejò wa fún tòní, àwọn ni arákùnrin Ògúnlékè Samuel tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Dókítà Ọlámídé. Dókítà Ọlámídé, ẹ bá wa káwọn ará lé.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé pátápátá ní gbogbo ibi tí ẹ ti ń wo ìkànnì Kaftan Television Yorùbá. Mo sì kí atọ́kùn, ẹ ṣeun tí ẹ dojú ti orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run ò ní bá wa dojú tì í.
Àmín.
Orúkọ mi náà ni Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀, representer MC tó gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing.
Bẹ́ẹ̀ ni tìyín rí.
Atọ́kùn, ẹ̀ máa ń jó sí.
Mo ń jó sí torí ó ti dàbí orin létí mi báyìí. Ẹ̀yin ará lé, ẹ dákun, sí kò máa jọ orin létí yín, òun ló jẹ́ máa jó sí.
Ẹ̀yà kò lè jèrè, kò lè jèrè.
Ó dàbí pé máa ń kọrin náà, òun ló jẹ́ kẹ́ tí wàá lò ó bẹ́ẹ̀ yẹn.
Iṣẹ́ tí orí yàn fún wa, iṣẹ́ orin, iṣẹ́ ọ̀rọ̀ sísọ, ìní ìmọ̀ nǹkan míì.
Tọ́ ẹ káre.
Mi ní pótà.
Ẹ gbìyànjú. Ok, ẹ̀mí pótà, ó ti yé mi.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun tá a pè yín tí ẹ sì ti jẹ́ wa.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti orí ọ̀rọ̀ ìjọba àpapọ̀ tí wọ́n sọ wípé àwọn ò bá NLC yẹn, ẹgbẹ́ òṣìṣẹ́ ní àwọn bá wọn ṣẹjọ́ mọ́. Ẹ dákun, kí ni ìyẹn túmọ̀ sí lọ́dọ̀ tìyín? Àbí ṣé ká sọ wípé ìjọba àpapọ̀ ti gbà láti ṣe ohun tí NLC fẹ́ ni wọ́n ṣe yọwọ́ nínú ẹjọ́ tí wọ́n bá wọn ṣe?
Ẹ tá bá wo orílẹ̀-èdè wa Nàìjíríà, a rí wípé ọ̀rọ̀ òṣèlú àti ọ̀rọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ ó ti ní bákan méjì nínú. Ọ̀rọ̀ òṣèlú àti ọ̀rọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ó ti ní bákan méjì nínú. Ṣe rí ibi tí màá ti kọ́kọ́ gbé leléyìí, ẹ kì í ṣe wípé bóyá ìjọba àpapọ̀ tó gbé ẹgbẹ́ òṣìṣẹ́ lọ sílé ẹjọ́ tẹ́lẹ̀, kì í ṣe pé ó wù wọ́n láti gbé wọn lọ sílé ẹjọ́. Tá bá wò lóòótọ́, ìjọba àpapọ̀, bó tiẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ náà ní àwọn kùdìẹ̀kudiẹ eléyìí tó jẹ́ tiwọn tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ẹlẹ́jọ́ dé, àmọ́ tá a bá ní ká wò ó lọ́wọ́ tí a wà yìí, a rí i pé ó fì sí ọ̀dọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́, nítorí pé ilé ẹjọ́ kan ti pàṣẹ, ìyún ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn tó máa ń gbé ẹjọ́ àwọn òṣìṣẹ́, ó ti pàṣẹ wípé ẹgbẹ́ òṣìṣẹ́ ò ní àṣẹ, wọn ò ní ẹ̀tọ́ láti lọ fún ìyanṣẹ́lódì nítorí ọ̀rọ̀ owó epo, yíyọ owó ìrànwọ́ orí epo. Ìdájọ́ kan ti wà ńlẹ̀ bẹ́ẹ̀.
Ṣé ìyẹn túmọ̀ sí wípé wọn ò tiẹ̀ láṣẹ láti yanṣẹ́lódì, àbí nǹkan tó fẹ́ yanṣẹ́lódì fún kò tó torí?
Nǹkan tí wọ́n fẹ́ yanṣẹ́lódì fún náà ni ilé ẹjọ́ sọ pé kò tó torí. Kì í ṣe pé wọn ò ní àṣẹ láti yanṣẹ́lódì. Lára àwọn ọ̀nà tí ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n lè gbà láti fi èròǹgbà wọn hàn, láti fi ẹ̀hónú wọn hàn, òun ni mímọ́ṣẹ́ lójú. Tí ìyẹn ò bá, tí ò bá, alákọ̀ọ́kọ́ wọ́n gbọ́dọ̀ gọ́gọ́ gbé ti ìdúnàdúrà yẹ̀wò, àjọsọpọ̀. Tí ìyẹn ò bá wọ̀, wọ́n mọ̀ṣẹ́ lójú. Tó bá yá, wọ́n sọ wípé wọ́n ṣe ìwọ́de. Tó bá yá, wọ́n sọ wípé wọ́n lọ fún ìyanṣẹ́lódì. Àwọn ọ̀nà tí wọ́n lè gbà láti fi èròǹgbà wọn àti ẹ̀hónú wọn hàn nu. Ìjọba ò sì ní tìtorí wípé wọ́n ní ẹ̀tọ́ láti ṣe bẹ́ẹ̀, káwọn náà wá sọ wípé tó àwọn náà ò ní Àwọn náà ò ní gbégbèsè.
Wọ́n jókòó tẹ̀tẹ̀rẹ̀.
Ìyẹn wà bẹ́ẹ̀. Àmọ́ tá a bá wo ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lọ́wọ́ tá a wà yìí, àti lórí èrèdí tí ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n fi fẹ́ yanṣẹ́lódì, a rí i pé kì í ṣòní, kì í ṣàná nìyẹn irú ìyanṣẹ́lódì bẹ́ẹ̀ ti máa ń wáyé. Àmọ́ gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé kì í ṣe ìjọba tó ń bẹ lóde yìí ló yọ owó ìrànwọ́ orí epo. Ìjọba tó ń bẹ lóde yìí kọ́ ló yọ owó ìrànwọ́ orí epo. Tá a bá wò dáadáa, òfin tó ń darí ẹ̀ka epo bẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ yìí lélẹ̀ tí wọ́n ti ṣe àtúnṣe rẹ̀ lọ́dún 2019, òun ló yọ owó ìrànwọ́ orí epo. Kò fàyè lẹ̀ fún ohun tí wọ́n ń pè ní owó ìrànwọ́ orí epo tó lóyìnbó ń pè ní subsidy. Kò fàyè lẹ̀ rárá. Nígbà tí ìjọba Buhari wá fẹ́ kúrò, ó kù oṣù 6 kan kúrò, ìyún láti oṣù kínní, wọ́n ṣe ohun tí Yorùbá ń pè ní ètò ìṣúná, tó lóyìnbó ń pè ní budget. Wọ́n wá sọ wípé tó ohun táwọn lè ṣe láti ran ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ náà ni pé láti oṣù kínní o dé oṣù kẹfà ńlá wọ́n lè san owó ìrànwọ́ orí epo, nítorí pé wọ́n lọ yáwó náà ni. Ó máa mú wa ká máa yáwó, òun náà fi lọ yá bọ́. Ó ti wà ńlẹ̀ wípé wọn ò ní láǹfààní láti san owó ìrànwọ́ orí epo mọ́ láti oṣù kẹfà. Àwọn àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ààrẹ tuntun ṣe, òun náà ni wípé wọ́n sọ ọ́ ní ọjọ́ 29 oṣù karùn-ún páwọn ti yọ owó ìrànwọ́ orí epo, páwọn ò ní san mọ́. Nísìnyí báyìí, lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ eléyìí tí ìjọba wa gbé lọ sílé ẹjọ́, ìjọba gbé wọn lọ ilé ẹjọ́ nítorí pé wọ́n mọ̀ pé tí wọ́n bá mọ́ iṣẹ́ lójú, tí wọ́n bá yanṣẹ́ lódì, yóò tún dákún ìṣòro torílẹ̀-èdè Nàìjíríà ń kojú látàrí yíyọ owó ìrànwọ́ orí epo. Ẹ má jẹ́ àgbà òpó lọlé olóró. A rí wípé yíyọ owó ìrànwọ́ orí epo, gbogbo wa la gbà pé ohun tó tọ̀nà ni. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tí wọ́n yọ yìí náà, àwọn tí wọ́n yọ, pàápàá jùlọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yọ, tí gbogbo èèyàn sọ pé òun ló yọ owó ìrànwọ́ orí epo, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú APC, àwọn yìí náà ni wọ́n kọ̀ láti gbà wípé ká yọ owó ìrànwọ́ orí epo lọ́dún 2012 nígbà tí Jonathan wà ń bẹ̀, nítorí pé àwọn ò sí ìjọba, nítorí wípé àwọn ò sí ìjọba. Ṣe rí, òun ni mo fi máa ń sọ wípé ìdájọ́ òdodo, ẹni tí ó bá fẹ́ ṣe ìdájọ́ òdodo, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn kan tó mọ̀ wípé bí àìṣòdodo bá kọ̀ dé sóhun, òun náà gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ mọ̀ wípé àìṣòdodo ni. Àmọ́ nítorí pé nígbà táwọn ò tí ì sí ìjọba ńgbà náà, wọ́n rí àìṣòdodo bí òdodo.
Ìjọba tó ń bẹ lóde yìí, ìyún ìjọba ẹgbẹ́ òṣèlú APC, wọ́n rí àìṣòdodo lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo ńgbà náà bíi ìṣòdodo, nítorí wípé ó kọ ẹ̀yìn sí ọ̀dọ̀ wọn. Wọn ò sì fẹ́ kí ìjọba tó ń bẹ lóde ńgbà náà, mi kì í ṣe pé mò ń fẹ̀sùn kàn wọ́n, wọn ò fẹ́ kí ìjọba wọn kó làlùyọ débi wípé àwọn aráàlú ò wá ní gba tiwọn mọ́. Àmọ́ ní ìsìn, nígbà tó ti wá di wípé ó ti wá kan tiwọn náà, àwọn náà ẹ̀ṣẹ̀ wá wò wípé àwọn gbọ́dọ̀ yọwọ́ ìrànwọ́. Ká nípa ti yọwọ́ ìrànwọ́ orí epo yìí ní ọdún 2012, àní ní wàhálà, àní ní dààmú, àní rí ìdojúkọ tá à ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí. So lákọ̀ọ́kọ́, a rí wípé ẹgbẹ́ òṣèlú APC náà jẹ̀bi, torí àwọn náà wà lára àwọn tó dìde. Irú Bọ́lá, ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, àwọn náà wà lára àwọn tó sọ pé kí ẹ má yọwọ́ ìrànwọ́ orí epo. Àmọ́ ní ìsìn báyìí, a ti yọ ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ̀nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe. A ti yọwọ́ ìrànwọ́ orí epo, a mọ̀ pé kò pé wa. A ti yọwọ́ ìrànwọ́ orí epo. Ohun tẹ́gbẹ́ òṣìṣẹ́ wa ń jà á fún òun ni pé lóòótọ́ ẹ yọwọ́ ìrànwọ́ orí epo, tó láwọn ẹgbẹ́ òṣìṣẹ́ yìí náà wà lọ́dún 2012, àwọn náà wà lára àwọn tó ń sọ pé kí wọ́n má yọwọ́ ìrànwọ́ orí epo. Mo rántí Adams Oshiomhole tóun ti wà ní sẹ́nítọ̀ báyìí nísìnyìí, òun ó wà ní ara àwọn tí wọ́n wà ní ẹgbẹ́ òṣìṣẹ́ ńgbà náà lọ́hùn, ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ nígbà náà lọ́hùn ni ó takú kanlẹ̀ ni kó tó di pọ́ padà wá lọ ṣe gómìnà, kó tó wá di ìgbìmọ̀ tó ń bójútó ẹgbẹ́ òṣèlú APC, kó tó wá di sẹ́nitọ̀. Ẹ rí i pé gbogbo àwọn wọ̀nyí wọ́n ti wá wà nínú ẹgbẹ́ òṣèlú APC báyìí. Òun ni ìjọba láti ọdún 2012 wá ń fojú wo ẹgbẹ́ òṣìṣẹ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú. Nǹkan tó mú gbọ́nmi sí omi ò tó wà láàrin ìjọba àti ẹgbẹ́ òṣìṣẹ́ ni. Nígbà tẹ́gbẹ́ òṣìṣẹ́ náà tún máa wá gbéra wọn lọ́dún 2023, ní ọdún 2023 tá a máa ṣe ètò ìdìbò, wọ́n tún lọ tẹ̀lé ẹgbẹ́ òṣèlú kan gbòógì pé ẹni báyìí ńlá kó ọwọ́ tì lẹ́yìn. Kò wá sí nígbà tẹ́mi bá wá jẹ́ olóṣèlú tí mò ń díje, atọ́kùn, ẹ̀yin jẹ́ olóṣèlú, ẹ̀ ń díje, Olúwapẹ̀lúmi Mary, òun wá ó jẹ́ ẹni tó dá dúró, tó yẹ pé tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bá wọlé, ẹ̀yin lẹ sanwó oṣù ẹ̀, tó bá jẹ́ pé mo bá wọlé, èmi ní sanwó oṣù ẹ̀. Ó wá lẹ́yìn lòun fẹ́ tẹ̀lé, ó wá sọ gbangba gbangba pé ẹ̀yin lòun tẹ̀lé. Nígbà tí Ọlọ́run máa wá ṣe, èmi mọ wọlé, ṣe rò pé inú dídùn kan ní móríyá wá? Àmọ́ ní ìjọba yóò tí ì ṣe bẹ́ẹ̀ àti rí gbèsè ọ̀hún tí wọ́n kàn ṣe ni pé láti jẹ́ kọ́rọ̀ ajé wa kó dáa. Ó kẹ̀yẹ́ wípé ara ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́gbẹ́ òṣìṣẹ́ fún wa ẹ wá àkọ́kọ́, ẹ gbé owó oṣù wa sókè. Ẹ̀ẹ̀kejì, ẹ ṣe owó, ẹ ṣe ilé epo, àwọn ibùdó ìfọpo wa. Ẹ̀ẹ̀kẹta, ẹ rí i dájú pé ẹ pín àwọn ohun ìtura tó lóyìnbó ń pè ní palliative, ẹ pín fáwọn èèyàn. Àmọ́ ìjọba tí ń bẹ lóde yìí, wọ́n sọ pé ẹ farabalẹ̀.
Ẹ àmọ́ bí wọ́n ṣe wá sọ pé àwọn ò bá wọn ṣe ẹjọ́ ìmọ̀ báyìí, ṣé ó wá túmọ̀ sí wípé gbogbo mẹ́ta tẹ kà kalẹ̀ ni gbogbo wọn fẹ́ ṣe?
Ibẹ̀ náà ni mò ń bọ̀. Ṣé wọn pé Yorùbá ní tá a bá yànnà náà, aṣọ ti ọ̀rọ̀ níjọ́mọ̀ mi gbẹ́ náà. Ní ìsìn báyìí, ní ìsìn tó ti wá di wípé ẹgbẹ́ òṣìṣẹ́ náà ti wá rí i pé ìjọba tí ń bẹ lóde yìí, àwọn kọ́ ni wọ́n ṣe bọ́jẹ́ẹ̀tì ọdún tá a wà nú ẹ̀ yìí, àwọn kọ́ ni wọ́n ṣe ètò ìṣúná ọdún tá a wà nú ẹ̀ yìí. Ìjọba tó kọjá lọ, ààrẹ Muhammadu Buhari, ó ti ṣe ètò ìṣúná tọdún yìí tí wọ́n ń lò ló ti ṣe é lẹ̀. Ètò ìṣúná tí wọ́n bá tún ṣe báyìí, any budget tí wọ́n bá ṣe báyìí, òun náà pè ní àfikún ètò ìṣúná tó lóyìnbó ń pè ní supplementary budget. Tá a bá sì wò ó dáadáa, nǹkan ẹyọ kan, ọ̀nà kan gbòógì tí wọ́n fi lè rí owó òun ni wípé ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo, èrè tí wọ́n bá rí ń bẹ̀ ni wọ́n fi lè ṣe supplementary budget, tàbí kán tún lọ yáwó sí i, nítorí pé bọ́jẹ̀tì tán ṣe sílẹ̀ tẹ́lẹ̀, deficit tó wà ń bẹ̀ yìí, gbèsè tó wà nínú bọ́jẹ̀tì tíjọba tó lọ yìí tó ṣe é lẹ̀ fúnjọba tó ń lò lọ́wọ́ yìí, gbèsè tó wà ń bẹ̀ ó lé ní 15 trillion, tó jẹ́ wípé àwa fúnra wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà, nínú ìdá 2 bọ́jẹ̀tì ọ̀hún, ìdá kan àkó àní owó tó tó finance ìdá kan ń bẹ̀, tó tó ṣe tó tó káàtó ìdá kan nínú ètò ìṣúná ọ̀hún. Àmọ́ ní ìsìn tí ká dúpẹ́ lọ́wọ́ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu wípé kò dàbí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari tó jẹ́ wípé kẹ́gbẹ́ òṣìṣẹ́ ó kọ́ máa kú lọ báyìí, kọ́ máa fọn rere jù bẹ́ẹ̀ lọ, kán lọ ìyanṣẹ́lódì, kò tí ì rí wọn. Ó lè dé bí oṣù bíi 3 àbí 4 kó tó sọ pé, "I don't know that they are actually striking." Ẹgbẹ́ ìbò burúkú burúkú tí bàbá máa ń lò gbà náà pé òun ọmọ. A dúpẹ́ pé Bọ́lá Ahmed Tinubu ó tiẹ̀ sọ pé òun mọ̀, ó sì pè wọ́n. Àwọn olóṣèlú kan wà tó yẹ pé àbá ti báyìí àti wọ́n sọ fún ẹ wípé tó bá ṣe báyìí, tó díjú ẹ, tí Bọ́lá Ahmed bá ti pè é pé òun fẹ́ bẹ́ẹ̀ ṣe meeting, yá tètè lajú, torí kò sí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu dàbí ọ̀rọ̀ Ìránṣẹ́ Olódùmarè ni. Èèyàn ní bá Ọlọ́run ṣèpàdé káyé ẹ̀ wà bákan náà mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà tí ó ti wá bá ẹgbẹ́ òṣìṣẹ́ ṣèpàdé, àmọ́ ṣe mọ̀ pé ìpàdé àtìlẹ̀kùn mọ́rí ṣe kò ń ṣe Ọlọ́run ló mọ̀ àbájáde, Ọlọ́run ní ó mọ ní ọ̀dàjọ́ àfẹ̀yìn pẹ́ran.
Èèyàn ló mọ àbájáde.
Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹgbẹ́ òṣìṣẹ́ pẹ̀lú nǹkan tí Bọ́lá Ahmed Tinubu bá wọn sọ pé n tá ṣe rèé, n tá ṣe rèé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa, òun ni wọ́n wọ́ pé ọ̀dà á farabalẹ̀ fún yín díẹ̀. Ṣé sì mọ̀ pé torí pé ẹgbẹ́ òṣìṣẹ́ sọ pé àwọn ó ṣe ìyanṣẹ́lódì, àwọn lọ kinní kan ni wọ́n ṣe gbé wọn lọ ilé ẹjọ́ tẹ́lẹ̀. Nígbà tó sì ti di pé ẹgbẹ́ òṣìṣẹ́ sọ pé tọ̀ ọ̀dà á ti gbà fún yín báyìí, ẹ ṣeun tẹ́ ṣe, kò sí ohun tí wọ́n tún fẹ́ gbé wọn lọ ilé ẹjọ́ fún mọ́. So wọ́n nílò ìjọba àpapọ̀ ṣe dáadáa láti lọ yọwọ́ kí là ń kó wọn kúrò nínú ẹjọ́ tí wọ́n pè tako ẹgbẹ́ òṣìṣẹ́. Wọn ò ṣe bíi wípé ẹ yọwọ́ o, ẹ yọwọ́ o, àní pé tiẹ̀ wá lọ fún ìyanṣẹ́lódì. Wọ́n ṣe ní pé bàbá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á fi tòsì fà á mọ́ra.
A fi tòsì fà mọ́ra.
Ẹgbẹ́ òṣìṣẹ́ ti tako òfin òun lóòótọ́, àmọ́ wọn ò wá ní tìtorí pé ẹgbẹ́ òṣìṣẹ́ tako òfin òun káwọn náà wá ran gangan pé wọ́n wò wípé ọmọ wa ni, àwa ni a ni wọ́n, àwọn èèyàn wa ni, ara ni wọ́n ló jẹ́ kán ṣe nǹkan tí wọ́n ṣe.
Tọ́.
So ká dúpẹ́ lọ́wọ́ ìṣèjọba.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n bi yín nítorí pé mo mọ̀ wípé onímọ̀ nípa ètò ọrọ̀ ajé òní ládùúrú gbogbo owó tá ti wá nílẹ̀ pé gbèsè orílẹ̀-èdè Nàìjíríà, kí lẹ rò pé ó lè yọ wá nínú ẹ̀, àbí ṣé bẹ́ẹ̀ láṣẹ máa yáwó lọ lórílẹ̀-èdè yìí?
Lórí gbèsè orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀nà kan gbòógì tó lè mú wa bọ́ díẹ̀ òun ni ká ní tí èèyàn kan bá sọ fún yín pé n tí mo fẹ́ sọ yìí pé kò rí bẹ́ẹ̀, ẹ sọ fún tọ̀hún pé jẹgúdújẹrá ni.
Mo lérò wípé ẹ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ fẹ́ kí ṣe ibùdó ìfọ̀pọ̀ lẹ fẹ́ fẹnu kàn.
Ibẹ̀ ni.
Torí ààrẹ Bọ́lá Ahmed Tinubu mi tẹ̀rù pé wọ́n ti ẹ̀ rí Rárá.
Wọ́n ríro. Wọ́n ríro.
Ó dáa.
Wọ́n ríro. Ṣẹ́rí láì níbùdó, ṣẹ́rí ń tà mọ́ láàmọ́, Nàìjíríà sì máa ra epo ní 1,500 tá a bá níbùdó ìfọpo. Ṣẹ́ mọ̀dí?
Kí nìdí?
Èrèdí ni wípé ọ̀nà kan gbòógì, ẹ jẹ́ kí n kọ́kọ́ dáhùn ìbéèrè. Ọ̀nà kan gbòógì àkọ́kọ́ òun ni pé ká tún ibùdó ìfọpo wa ṣe.
Tọ́.
Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà kejì, kó bá yẹ pé mo pàkúta sí ibẹ̀ yẹn kí n tó máa ṣàlàyé. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ohun tí wọ́n bá ń ṣe ńlẹ̀ yìí, ẹ jẹ́ á máa rà á ju ohun tí wọ́n ń ṣe nílẹ̀ òkèèrè tó ń wọlé lọ. Ó di méjì. Ọ̀nà kẹta ni pé kí gbogbo wọn má gbọ́kàn léjọba pé ìjọba ní ó pèsè iṣẹ́. A mọ̀ pé kò sówó ń gbòòrò, ṣe báwa kan rèé. Ẹ mọ iye ọdún tá a ti jáde. Tàbá ń wò nísìnyí, ọdún tó ẹni tó bá ti jáde látọdún 2012, ẹ mọ iye ọdún tó ti lò lé. Ká tó wá sọ pé síbẹ̀síbẹ̀ à ń wá nǹkan, kóníkálùkù máa wá nǹkan pawọ́dà lójúnà àti lè mú kí ebi àtìṣẹ́ àtòṣì kó lè dínkù. Bí bẹ́ẹ̀ kọ́, èèyàn máa ṣe ohun tí ò yẹ kó ṣe. Ìkànnù ẹlẹ́ẹ̀kẹta òun ni pé kíjọba àpapọ̀, ẹlẹ́ẹ̀kẹrin òun ni pé kíjọba àpapọ̀ kó wá wo iṣẹ́ àgbẹ̀.
Gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bó ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n wo iṣẹ́ àgbẹ̀, kí wọ́n má fi dá àwọn alájẹbánu tí wọ́n bá fẹ́ fún wọn ní nǹkan, kí wọ́n invest, kí wọ́n dókòwò sínú iṣẹ́ àgbẹ̀ lọ́pọ̀ yanturu. Ṣe rí ohun tí ó mú kí tá a bá tì níbùdó ìfọpo, ohun tó lè mú kí epo wálẹ̀ díẹ̀ òun ni tí owó náírà wa tó bá gbé pẹ́ẹ́lí sí i ní ojú ọjà àgbáyé. Ọ̀nà kan gbòógì tó sì fi lè gbé pẹ́ẹ́lí sí i tọ́rọ̀ ajé wa fi lè tá a fi lè ráyè sanwó òun ni wípé tá a bá ń ta ọjà síta, tó lóyìnbó ń pè ní export. Tá a bá ta ọjà síta, tó bá jẹ́ pé à ń ra ọjà wọlé ni, nǹkan tí economics ń pè ní balance of payment, BOP, kì í ṣe balance of trade o, balance of trade náà wà ń bẹ̀.
Tọ́.
Ìyẹn ni pé ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ìdọ́gba pẹ̀lú ọjà tẹ́ ń rà látòkèèrè àtọjà tẹ́yìn náà ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ń fi ránṣẹ́. Balance of payment ni pé iye owó tẹ́ ẹ wá ń san, ó ṣeéṣe kí iye ọjà tẹ́ ń rà wọlé kó bá iye tí ẹ̀ ń tà jáde, àmọ́ kówó yín ó má papọ̀. Ṣé tí mò ń sọ yé wa?
Ó yé.
Kówó yín ó má papọ̀. Owó tí a fi ń rajà láti ilẹ̀ òkèèrè ó gbọ́dọ̀ dọ́gba pẹ̀lú owó tí àwa náà ń gbà láti ilẹ̀ òkèèrè tá a bá ta nǹkan fún wọn. Ṣùgbọ́n lọ́wọ́ ìbáyìí, a ní deficit balance of payment. Ìyẹn ni wípé àwa ń jẹ gbèsè, àwa là ń rà wọlé, àta nǹkan kan síta. Nǹkan ẹyọ kan tí Nàìjíríà ń tà síta tó nípọn, tó mówó wọlé, tó nípọn, òun ni epo rọ̀bì lọ́wọ́ yìí.
Tó mówó
Àmọ́ tó bá jẹ́ pé a bá ní ibùdó ìfọpo tiwa, atọ́kùn, ẹ rí wípé a láǹfààní, a kàn máa ta epo rọ̀bì wa síta, a ní ra epo tí wọ́n ti fọ̀ wọlé padà. Owó tá a fi ń ta epo rọ̀bì síta Kò fẹ́ẹ̀ tó owó tá a fi ń ra epo tí wọ́n ti fọ̀ padà wọlé. Ẹ sì mọ̀ pé lẹ́yìn èyí, nígbà tí owó wa bá ti ń tó bá ti ń yẹpẹrẹ, tó bá ti ń ní ìyẹpẹrẹ lójú ọjà àgbáyé, iye tí wọ́n fi ń gbé ohun epo wọlé yóò máa lọ sókè sí. Bẹ́ẹ̀ lówó jálá epo kọ̀ọ̀kan máa lọ sókè sí. Ọ̀rọ̀ yẹn ò kàn jọba rárá mọ́, torí pé wọ́n ti yọwọ́ ìrànwọ́ orí epo. Ká ní pé wọ́n ti yọwọ́ ìrànwọ́ orí epo báyìí, lẹ́sọ̀ pé ìjọba ló gbowó kinní kan sókè o, ìjọba ni ò sanwó ìrànwọ́ orí epo bọ̀. Nísìnyí wọ́n ti yọ. Nígbà tí wọ́n dẹ̀ ti yọ, ó ti di ohun tó lóyìnbó pè ní voice of demand and supply. Bó o ṣe rajà ló ṣe tà á, ń tó kùnú. Ọ̀nà kan tí mo wá, ọ̀nà àkọ́kọ́ tí mo wá sọ ní ibùdó ìfọpo wa. Ẹ rí wípé orílẹ̀-èdè Cameroon, orílẹ̀-èdè Benin Republic, nǹkan ṣe wọ́n. Orílẹ̀-èdè Niger, nǹkan ṣe wọ́n. Ẹ wo ìgbà tí, ìgbà wo ni ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba tó wáyé? Wọn ò bá sọ̀rọ̀ lórí ẹ̀, àmọ́ tẹ̀bí lẹ́yìn ìgbà tí ayọ̀wò ìrànwọ́ orí epo ni. Ẹ rí i pé nǹkan ṣe wọ́n gidigidi, nǹkan ṣe àwọn orílẹ̀-èdè tí ń bẹ lágbègbè wa nígbà tá a yọ owó ìrànwọ́ orí epo. Kí ló fà á? Ìdí ni wípé owó ìrànwọ́ tíjọba àpapọ̀ ń san, tó bá ti ń wọlé síbí, wọ́n ń gbé e kúrò lórílẹ̀-èdè Nàìjíríà ni. Ní ìsìn báyìí, tá a bá wá ṣe ibùdó ìfọpo wa, tó bá tá a bá tẹ̀lé ṣe ibùdó ìfọpo mẹ́ta tó bá ṣiṣẹ́, a rí wípé kì í ṣe wípé ibùdó ìfọpo yẹn àwa la máa lo gbogbo epo ẹ̀. Ìjọba àpapọ̀ ó ní ọpọlọ ọrọ̀ ajé láti sọ wípé bí Dangote ṣe ṣe tọ̀dọ̀ ẹ̀ tó sọ pé 60% fáwa, 40% síta, òun la máa ṣe, débi pé lórí mẹ́tẹ̀ẹ̀ta, 60% fọmọ orílẹ̀-èdè Nàìjíríà, 40% tó kù á máa tà jáde. Eléyìí yóò mú kí àwa náà máa rówó wọlé tá a fi máa san àwọn gbèsè wa. Nígbà tá a bá wá kó àwọn owó ìrọ̀wọ́n tá a rí lórí epo tá a kó pamọ́, owó tó yẹ ká san lówó ìrànwọ́ orí epo tá a kó pamọ́ òun, á wà máa dà sí iṣẹ́ àgbẹ̀, á dà sí ọ̀nà, torí tá a bá ń ṣe iṣẹ́ àkànṣe tí olóyìnbó ń pè ní capital project, òun ló máa jẹ́ kí owó wà láàárín ìlú. Tówó bá ti wà láàárín ìlú, àwọn tó lówó lọ́wọ́ láàárín ìlú, wọ́n á lè save owó, wọ́n á lè kówó pamọ́ sí bank. Tó bá kówó pamọ́ sí bank, interest rate ní bank agbẹnusókè díẹ̀. Ṣé ń gẹ́ ẹ̀ tiẹ̀ báwọn? Ẹni tó bá lówó lọ́wọ́ ní kówó pamọ́. Now, ẹni tó bá lówó lọ́wọ́ fowó ṣe business. Tó bá fowó ṣe business, á jèrè. Tó bá jèrè, á rí wípé tẹ́mi bá ń tepo, tẹ́yìn ń tepo, tẹ́lòmíì náà ń tepo, àwọn tí ó repo rà ọ́ pọ̀. Àmọ́ tó bá jẹ́ pé mi nìkan mò ń tepo, gẹ́gẹ́ bí Dangote ṣe wà báyìí, sáré pé monopolistic market ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣe, tó ń control, á rí i pé a tún máa jìyà sí náà ni. Àwọn tá a rò wípé wọn ò àfẹ́ kí wọ́n máa jèrè subsidy wa hùn, àwọn náà wọ́n tún máa padà jèrè, torí iye tí wọ́n bá rà láti ojú ọjà àgbáyé ni wọ́n sọ fún yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣebí iye tí wọ́n bá sì sọ, iye tí wọ́n lè sọ pé tó àwọn rà ní 500 lójú ọjà àgbáyé, nígbà tí wọ́n bá sọ fún yín pé landed cost lórí ẹyọ kọ̀ọ̀kan ₦800 ní kọ́, kí lẹ sọ?
Kí lẹ ṣe?
Kí lẹ ṣe sí? Lóòótọ́ ẹ lè sọ pé tó ojú ọjà àgbáyé o, ha, owó yóò wọ́n o, owó tẹ ajálá kan ṣe bí ₦400 péré ni, kò yẹ kẹ́ ẹ ta ju 500 lọ. Wọ́n sì sọ fún yín pé landed cost yín, owó tí wọ́n fi gbé e wọlé, tí wọ́n fi gbé e káàkiri, wọ́n sọ fún yín pé ₦600 ni. Wọ́n bá pa méjèèjì pọ̀, wọ́n sọ pé tẹ bá fi 500, tẹ bá fi wọ́n ₦600, ó di 1,200. Àìsàn àwọn náà ò ní jèrè ni, àwọn tà ní 1,250.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ká sáré ṣẹ́ wáìnì mu. Ṣe sì mọ̀ wípé ó sì kù lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba orílẹ̀-èdè Niger àti pàápàá jùlọ Babájídé Rájí Fáṣọlá tí wọ́n sọ wípé òun ni ó ń kọ èsì awuyewuye ètò ìdìbò ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, tá a bá dé, àlejò wa yóò tún bá wa ṣàlàyé àwọn ọ̀rọ̀ tí ó kù lórílẹ̀-èdè wa. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Mo lérò wípé ẹ ti ń gbádùn ètò wa lọ láti bí ìṣẹ́jú mélòó tí a ti bẹ̀rẹ̀ ètò ọ̀hún. Tó ó kù ó kù ònìbọn ń ró ìyókù àṣetúmọ̀ tó bẹ̀rẹ̀ sí í ṣàlàyé rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin náà ti láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ètò ń gbóná fẹlifẹli. Tó bá ní ìbéèrè kan tẹ́ fẹ́ béèrè ni, tàbí tẹ́yin náà tìkára yín tẹ́ fẹ́ dá sí ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa òun ló ń lọ lójú amóhùnmáwòrán yín o. Ẹ dákun, ní gbogbo ìgbà tí ẹ bá ti pè wá, ẹ rí i dájú wípé ẹ dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kí ẹ ta kété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ṣe ti mọ̀ wípé etí ò lè gbéjì? Ẹ dákun, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ṣe é pé wọ́n mọ nọ́mbà ilé yín, ẹ sì mọ́ sọ̀rọ̀ àlùfàǹṣá sẹ́nikẹ́ni. Ẹ dákun, ẹ dákun, gbogbo alájọ wà lórílẹ̀‐èdè yìí. Àlejò wa, ẹ kú ìjókòó.
Ẹ ṣeun, atọ́kùn.
Ẹ jẹ́ kí a tún padà sí agbọ̀n Babájídé Rájí Fáṣọlá tí wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó ní ó ń kọ àbájáde, pé òun ló máa kọ àbájáde èsì awuyewuye èsì ìdìbò ààrẹ tí ń bẹ ní tribunal lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tribunal.
Ẹ dákun, ṣé ó ti kọ̀ọ̀kan rí tẹ́lẹ̀ ni tó fi wá di pé wọ́n wá tún fi ẹ̀sùn eléyìí kàn, àbí ṣe látàrí àwọn sójà tí wọ́n kàn rí ní inú ọgbà rẹ̀, ẹ̀ ṣé yẹn tó kí wọ́n sọ wípé òun ló fẹ́ kọ àbájáde èsì ìdìbò ọ̀hún?
Ṣe rí lórí ọ̀rọ̀ Babájídé Rájí Fáṣọlá, ọ̀rọ̀ òṣèlú ni. Ó sì jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ wípé àwọn aláìmọ̀kànmọ̀kàn, àwọn tí wọn ò mọ̀jú ọ̀rọ̀ òṣèlú lọ, jẹ́ wípé wọ́n ti gbé ọ̀rọ̀ òṣèlú lórí kọjá ìfẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ni wọ́n fẹ́ tà, wọ́n fẹ́ tà, wọ́n fẹ́ káwọn èèyàn orí àwọn náà káwọn náà ń sọ̀rọ̀.
Káwọn náà ń sọ̀rọ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká gba ìpè ara lé yìí. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o. Tọ́ ó ti rè bété.
Wọ́n fẹ́ tà, wọ́n fẹ́ káwọn èèyàn rí i páwọn náà ń sọ̀rọ̀, tàbí kí n sọ wípé àwọn táyà wọn ń já pé wọn ò mọbi tí ó máa yọrí sí, bóyá nítorí ẹjọ́ tí wọ́n gbé lọ sílé ẹjọ́ kò lẹ́sẹ̀ ńlẹ̀ lójú ẹ̀mí wọn, lójú ara wọn. Ṣẹ́rí, báwo ni ẹnìkan ó ṣe dìde tí ó jí láàárọ̀ kùtùkùtù, atọ́kùn, tí ó sọ wípé ohun tó kù ni wípé òun fẹ́ fi ẹ̀sùn kan èèyàn kan torí pé ó jágbẹjọ́rò, ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC, Wípé òun ni ó kọ èsì ìdìbò, èsì ìgbẹ́jọ́, awuyewuye èsì ìdìbò.
APC. Ààrẹ.
Rárá, rárá. Ṣẹ́rí, ẹjẹ́ kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Nǹkan ẹyọ kan tí mo mọ̀ tó lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, òun ni wípé ó ṣeé ṣe kíjọba tó ń bẹ lóde kí wọ́n rọ́wọ́ tì bọ́, tó bá jẹ́ wípé kò bá ní lọ ní bí wọ́n ṣe fẹ́. Àmọ́ wípé àwọn adájọ́ wọ́n wàá ṣe bẹ́ẹ̀, wọ́n àwọn adájọ́ odidi èèyàn márùn-ún ni o, àwọn márùn-ún wá jókòó, Wọ́n wá sùn pé ọ̀dà ọmọ ìdí wọn tí ò tó wọn nínú iṣẹ́ yìí ni wọ́n wàá lọ gbé ìwé fún pé ó yá, wá kọ ìdájọ́ Tí ò tí ì ṣadájọ́ rí.
wọ́n wá sùn. Ìdájọ́.
Kò ṣeé ṣe. Tó bá tẹ̀ jẹ́ pé Babájídé Rájí Fáṣọlá, ká ní kó bá ti ṣe adájọ́ rí, tàbí tó ti dé pé òun náà ti ṣe, òun náà jẹ́ adájọ́ ní ilé ẹjọ́ tó ga jùlọ, èyí Supreme Court orílẹ̀-èdè wa Nàìjíríà, tàbí ilé ẹjọ́ gíga, High Court, a lè sọ wípé bóyá wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Àmọ́ lélẹ́yìí, agbẹjọ́rò sí adájọ́, ó jìnnà síra. Ọ̀rọ̀ òṣèlú ni. Tó wá ń bà mí lọ́kàn jẹ́ òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ̀ nípa ìgbẹ́jọ́, wọn ó ti gbé ọ̀rọ̀ yìí kọjá bó ṣe yẹ. Ṣe rí, mi ò bí àṣà àwọn olóyìnbó, mi ò dispute fact.
Ẹ sọ pé kò lè
Mi ò sọ pé kò lè ṣeé ṣe wípé wọ́n ó rí péjọba tàbí Tinubu tàbí ẹni tàbí olóṣèlú kan ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti
Ẹ dákun, ẹ jẹ́ ká gba ìpè yìí.
Ẹ ṣeun.
Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sá. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọlọ́run ló gbọ́n láti Kwara ni.
Tọ́, ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Ọlọ́run ló gbọ́n láti Kwara.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú sà.
Ẹ ṣe ọmọ. Ṣe rí, ó dàbí pé orílẹ̀-èdè tá a wà yìí, àìsí ìgbọ́n rárá. Torí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ bá wo ìṣèjọba àwọn òyìnbó tí a gba òmìnira lọ́dọ̀ wọn. Kò sí ìgbà tí ohunkóhun tí ò bá tẹ́ ará ìlú lọ́rùn tí wọn kì í fi ẹ̀hónú wọn hàn. Ṣùgbọ́n wọ́n á fi ẹ̀hónú wọn hàn, bóyá nígbà ìbò ni, bóyá nígbà tí wọ́n bá fẹ́ yan olórí kan ni, bóyá nígbà tí olórí yẹn bá débẹ̀ ni, wọ́n á fi ẹ̀hónú wọn hàn. Ṣùgbọ́n àwa a máa sátẹ̀lé wọn lẹ́yìn ni bí ìgbà tó bá ní wọ́n fi nǹkan bo ẹnìkankan wa lójú ni. Ọ̀rọ̀ epo tí à ń sọ, tí olóòtú sọ ní ẹ̀ẹ̀kan yẹn, tí àlejò wa sọ lẹ́ẹ̀kan yẹn. Ọ̀rọ̀ nípa epo yẹn, ṣe bí a ní àwọn kan tí wọ́n ń ṣe illegal refinery tíjọba wa ń pè ní illegal refinery táwọn sójà Wọ́n bẹ̀ sí fa nǹkan àwọn wọ̀nyẹn jẹ́. Nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ epo yìí kì í ṣe nǹkan tó jẹ́ bójúbójú, kì í ṣe nǹkan tí a lè máa ṣe fúnra wa. Ibi tí a ti mọ̀ pé àwọn olórí wa, sorry to say o, pé wọn ò nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa nìyẹn. Wọn ò nífẹ̀ẹ́ àwọn ará ìlú. Wọn ò fẹ́ kí nǹkan ó rọrùn fún wa. Kí ló ná wọn láti kó àwọn wọ̀nyí kán sì train wọn, kán kó wọn lọ, bóyá kán fly out wọn ni, kán lọ train wọn, àwọn tó ń ṣe illegal, kán wá ṣe kó wà legal now? Ẹ wọ́n wá dá gbogbo wọn papọ̀, gbogbo wọn àtàwọn gómìnà, mínísítà, gbogbo wọn dáwó papọ̀ fún Dangote, wọ́n fẹ́ máa fi wá ṣẹrú. Ẹjọ́, sorry to say, ẹja bára wa sòótọ́ ọ̀rọ̀. Àti ìgbọ́n ni tí a bá gbọ́n, à mọ̀ pé nígbà tí wọ́n bá ń ṣe ètò ìbò tí wọ́n fẹ́ kí oníkálukú wa tí a jòkó sílé tá a dá wọn lóhùn, tán ṣe ẹ̀ kí náà ti ń pè, tán ṣe rally tí wọ́n rérò lẹ́yìn wọn, wọ́n mọ̀ pé ó dójú ẹ̀ lórílẹ̀ lára ọmọ Nàìjíríà.
Tọ́, ẹ ṣeun gan ni mà.
Gbọ́ o, mo iléeṣẹ́ yín ò ní jóná lágbára Ọlọ́run. Mo láìkè ètò tẹ́ ẹ̀ ń ṣe wọ̀nyí, Ọlọ́run ó máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run ó sì máa gbé yín ga lórúkọ Jésù.
Àmín, ẹ ṣeun gan ni. Ẹ dákun, lórí ọ̀rọ̀ tí dádì wa sọ yìí, ṣe mọ̀ wípé gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ lẹ́kùn pẹ̀lú ibùdó ìfọpo, lóòótọ́ ni mo mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn á ti gbọ́ gbogbo oríṣiríṣi nǹkan táwọn Nàìjíríà ń sọ, àmọ́ wọ́n tún ti sọ wípé owó tí wọ́n á fi tún ibùdó ìfọpo ṣe, wípé torí wọ́n ti náwó lé, wípé àwọn nǹkan tó wà ńbẹ̀ wọ́n ti bàjẹ́, wípé owó tí wọ́n á fi tún ṣe, pé bíi pé ọ̀rọ̀ ọ̀hún pé kò látúnṣe bọ́rọ̀ nǹkan ṣe rí ni. Ẹ dákun, jẹ́ ká tún gbà pé kẹ́ tó dá wa lóhùn. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ dákun, ẹ bá wa ta kété sí amóhùnmáwòrán yín kí ẹ lè gbọ́ wa kétékété.
Ẹ mò ń gbọ́ yín.
Ẹ ṣeun, ẹ kúrọ̀lẹ́ sá. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọlátọ̀míwá láti ọ̀rọ̀ oníṣẹ́ mi.
Tọ́, ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Lórí àwọn ìpèsè owó ètò tó dáa ni.
Ẹ ṣeun gan ni.
Kódà Ọlọ́run á tún máa ràn yín lọ́wọ́.
Àmín.
Àtẹ̀dúpẹ́ pé ní làásàyè ni ẹni tẹ́ gbé wá. Bí òkúta bẹ̀ tó kọjá àgbàjì ní làásàyè, ọ̀jọ̀gbọ́n lẹni tẹ́ gbé wá.
Ẹ ṣeun sá.
Ó sì sọ púpọ̀ ọ̀rọ̀. So nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, èyí tí arídìmú díẹ̀ ni èyí tó kan gbogbo mẹ̀kúnnù. Ó ní ọ̀rọ̀ sọ́bsidì, yíyọ owó ìrànwọ́ epo. Owó ìrànwọ́ epo, mẹ̀kúnnù tálíkà àwọn àmọ́ tó ń jẹ́ owó ìrànwọ́ epo. Bí wọ́n bá yọ, bí wọ́n kó jẹ, bí wọ́n àyọ́ wọ́n kó jẹ, kò sí kankan tí mẹ̀kúnnù mọ̀. Nípa yìí pé ìjọba kan ṣe ojú ọ̀nà, iná, omi, gbogbo èyí tó kù, mẹ̀kúnnù ń tiraka àti tajà àti rajà ni. Bí epo bá ti wọ́n, gbogbo ọrọ̀ ajé Nàìjíríà pátá tó wọ́n. Ṣùgbọ́n àwọn ìjọba wọn àti ń rò ó pé àwọn kan wà tí ò lè fi ọwọ́ bọ àpò tàwọn láwọn olórí wa. Ẹyọ kan tó jẹ́ kókó tó bá wo sátàn tí ẹ ti ń ṣe ètò yìí, bí ẹni tó ká gbogbo ẹni tí gbogbo yẹn bẹ̀ ń wò. Kò bá dáa tí ètò yìí tó bá ń rìpíìtì ara ẹ̀ láti ṣàlàyé kán ṣíjú àánú mẹ̀kúnnù. Bàbá ní sọ́bsidì àti yọ lónìí, kò sí tó kan ìyálọ́jà pẹ̀lú sọ́bsidì. Ẹni tó ń ṣe bíríkìlà, kò sí tó kan. Ṣùgbọ́n tó bá nílé lé àti dá padà, kò sí tó kan. Ṣùgbọ́n bí epo bá ti lè wọ́n, gbogbo nǹkan ló wọ́n. Èrè kéékèèké tí wọ́n ń jẹ tẹ́lẹ̀ náà bẹ̀ náà ń jẹ, wọ́n wàá fi èrè kéékèèké yẹn tó wọ́n fi ra ọjà gbèsè wọlé.
Ẹ ṣeun gan ni.
Gbọ́dọ̀ kúkú jọ kọ́ ṣàánú gbogbo wa, kọ́ bá wa gbé epo wálẹ̀. Àwa tálíkà ò mọ bí wọ́n fowó ṣe.
Ẹ ṣeun gan ni. Ọlọ́run á ràn ìjọba lọ́wọ́ báyìí. Tí wọ́n gẹ́gẹ́ bí mo ṣe ń béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan, wọ́n ní owó tán ti ná sí ibùdó ìfọpo yìí ó ti pọ̀ jù.
ó ti Ẹ ṣe rí atọ́kùn, ẹ má jẹ́ àtàrà wa. Ibùdó ìfọpo orílẹ̀-èdè wa Nàìjíríà tá à ń pè ní refinery, ẹ lóòótọ́ wọ́n ti ṣe é tipẹ́, ó ti pẹ́ tí wọ́n ti ṣe. Àmọ́ àṣírí kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, tí Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ àti mọ̀ nípa ibùdó ìfọpo yìí, àkọ́kọ́ ni wípé, ṣé mọ̀ pé àwọn èèyàn sì ń ṣiṣẹ́ ní ibùdó ìfọpo tó ń sọ pé kò ṣiṣẹ́ ìṣá?
Ìyẹn nìkan ṣe ń sanwó oṣù
Ṣé mọ̀ pé wọ́n ń sanwó oṣù? Àwọn tó ń gbowó oṣù láwọn ibùdó ìfọpo tá à ń sọ pé kò ṣiṣẹ́ yìí, wọ́n lè ní ẹgbẹ̀rún lọ́nà 50, 50 lọ́nà 500, 500,000. Iṣẹ́ wo làwọn wọ̀nyí wá ń ṣe tí wọ́n fi ń gba Ẹ dẹ̀ má gbàgbé o, Kò sí ẹnìkan tó ń ṣiṣẹ́ láwọn ibùdó ìfọpo yìí tó owó oṣù ẹ̀ dàbí owó oṣù tíṣà o.
wọn?
Owó oṣù tíṣà tí ó ti pé ọdún 25, 25 years lẹ́nu iṣẹ́, tí wọ́n bá gbé sí ẹ̀gbẹ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ nílé epo lónìí, ó ń ṣeré ni o. Níbùdó ìfọpo, ó ń ṣeré ni o. Ìbéèrè mi ni wípé tó bá jẹ́ wípé lóòótọ́ àwọn nǹkan yìí ti bàjẹ́, ṣé kò sí tuntun míì?
Ẹ jẹ́ ká tún gba ìpè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello. Ẹ dákun, a ní ní gbogbo ìgbà tẹ́ bá ti pè wá, ẹ bá wa yí amóhùnmáwòrán yín sílẹ̀ tàbí kí ẹ ta kété sí pátápátá, torí tàbí à ń gbọ́ wa, àwa ò ní lè gbọ́ yín, etí wa kò lè gbéjì. Ẹ dákun, ẹ bẹ̀ lábẹ́ tó gẹ́gẹ́ bí ẹ ṣe ń bọ̀rọ̀ yín.
Ṣé kò sí tuntun míì? Àwọn tí wọ́n ti ṣe ibùdó ìfọpo refinery kó tó di àkókò tiwa, ṣé wọn máa lo refinery wọn? Kí ló ṣẹlẹ̀ sáwọn refinery wọn tó ń lò? Wọ́n reposition refinery wọn, wọ́n ń ṣe àtúnṣe eléyìí tó yẹ kó yọ kúrò, wọ́n yọ kúrò. Kódà kẹ́ ẹ sọ wípé tó gbogbo ohun tí ń bẹ nínú refinery wa ló ti bàjẹ́, tó jẹ́ pé irọ́ nìyí.
Wọ́n tẹ̀ ní maintenance, pé owó maintenance yẹn gan pé ó tó kan.
Ẹ máa wá gbọ́ owó tí wọ́n fi maintain tí ò sínú ṣẹ́ni tí ò bá tá a bá fẹ́ kó ṣẹlẹ̀, yóò bá ní ẹni tá a bá fẹ́ òun ní ilé ẹ̀ jìn. Ẹ jẹ́ kúrò lórí ẹ̀.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ dákun, ẹ ta kété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín.
Ẹni tá a bá fẹ́ òun ní ilé rẹ̀ ń jìn. Ẹ rí i pé tọ́rọ̀ ọ̀fẹ́ obìnrin àtọkùnrin bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kọ̀ ní alẹ́, wọ́n lè bẹ̀rẹ̀ kọ̀ láti aago 10, aago 5, wọn ò tí ì parí kọ̀. Àmọ́ tó bá ti ń di wípé ó ti ń bọ́ sí nítorí olóyìnbó pè ní courtship, ìbára ẹni ìwọléwọ̀de, ẹ rí i pé ọ̀rọ̀ ọkọ̀ yẹn máa di pé ẹ ó pè mí, ẹ kí ni kí la fẹ́ sọ gan.
Àmọ́ gẹ́gẹ́ bí onímọ̀
nípa ọrọ̀ ajé.
Tẹ̀ jẹ́, ṣé mo wípé téèyàn bá ti ń náwó sí nǹkan lọ́pọ̀ ìgbà tí ò sì mú nǹkan kan jáde, yóò ṣe yín bíi pé yá tẹ̀ sí
Atọ́kùn, Atọ́kùn, mo lè fi gbogbo ẹnu sọ fún yín wípé wọn ò náwó sí i. A kàn ń bọ́jẹ̀tì owó láti ná sí ibùdó ìfọpo wa ni. Bí wọ́n bá ná, kò síbi tí wọ́n ibùdó ọ̀dà tó bá jẹ́ pé wọ́n náwó sí owó tá a ti ná sí ibùdó ìfọpo wa, ó ti ju owó tí Dangote fi ṣe rìfáínárì míì lọ. Ṣé kò ní í yọ ni? Ànáwó yìí sí wọ́n kàn ń gbà ni.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ fún ọ̀lẹ́ mà.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Káyọ̀dé Olúwùmí Adésínà láti Ìlá Ọ̀ràngún ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Ọ̀jọ̀gbọ́n tí ẹ gbé wá sí orí ètò yẹn, Ọlọ́run ní dọ́pọlọ wọn rí.
Àmín.
Ẹ̀yin náà tí ẹ ti atọ́kùn náà, ọlọ́ba wà pẹ̀lú yín.
Àmín.
A rí wípé nǹkan tí ọ̀jọ̀gbọ́n yẹn sọ ọ̀rọ̀ ní tá a bá wò àwọn ìjọba tá a ní orílẹ̀-èdè wọn ń tàn wá ni. Kò sí nǹkan tó mú rìfáínárì wa. Bí nǹkan tí ọ̀jọ̀gbọ́n yẹn ń sọ, wọ́n á rẹ́dì láti fìyà jẹ mẹ̀kúnnù ni. Tí ìbá ṣe bẹ́ẹ̀, kí ni ìyẹn ń wá? Wọ́n ra mọ́tò 120 million, 600 million, wọ́n ń gbó. Ìlú wa ní nǹkan tó bàjẹ́ rìfáínárì látàyè ọba, látàyè Abíọ́lá tó kórí di sí i. Ìjọba ní kẹ́ bá pàrọwà sí kan tó orílẹ̀-èdè wa ṣe, torí àwa mẹ̀kúnnù, àwọn òrókò owó òra náà, wọn ò ra omi, kò sí nǹkan tí wọ́n rà. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá bẹ̀ wọ́n. Atọ́kùn yẹn, àjà ẹgbẹ́ wa yẹn, èèyàn dáadáa ni, Ọlọ́run dọ́pọ̀ lọ wọn rú ẹ̀yìn náà, ọlọ́ba tó tì í.
Àmín, àmín.
Ẹ bá sọ fún ìjọba kábà tó lè dòṣe torí àwa mẹ̀kúnnù.
Tọ́, ẹ ṣeun gan ni.
Atọ́kùn, kó tó di pé mo kúrò lórí ẹ̀, mo mọ̀ pé àkókò ti ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ wo orílẹ̀-èdè Amẹ́ríkà. Orílẹ̀-èdè Amẹ́ríkà ní over 120 refineries. Wọn ò lépo, epo orí omi nìkan ni wọ́n ní. Ibo ni àwọn epo tí Amẹ́ríkà ń fọ̀, níbo ló ti ń wá? Russia, Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè míì tán lépo. Nàìjíríà ní over 38% or 40% lórí epo nínú epo tó ń wọ epo rọ̀bì tó ń wọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìbéèrè mi ni wípé ẹ béèrè páwọn wo ló ní refinery tó pọ̀ jù nílẹ̀ Amẹ́ríkà lónìí. Ẹ béèrè àwọn wo, atọ́kùn, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ ṣèwádìí yín dáadáa. Àwọn tí wọ́n wá ní àwọn ibùdó ìfọpo tá à ń sọ yìí ní Amẹ́ríkà, ṣé àwọn yìí ń àwọn ni wọ́n sì ń bẹ ń jọba? Àwọn ni wọ́n lágbára, sáwọn yẹn náà máa jẹ́ kí refinery wọ́n ṣiṣẹ́. Kò sí nǹkan tó mú refinery Nàìjíríà yìí kúrò lórí ẹ̀ tá a lè tún ṣe. Àmọ́ nítorí wípé ẹ rí i pé Tinubu nọ́mbà tó náà kọ́kọ́ dé, ẹ rí i pé force yẹn tó gbé dé, Ìgboyà yẹn ṣe rí pé kò sí bó ṣe lè lágbára tó tó bá tí ì sí níjọba, ò wàá mọ̀ ìjọba ni, àmọ́ ò ní mọ̀ débì kan. Ẹ já kúrò lórí ẹ̀.
Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ ṣeun, ẹ kúrọ̀lẹ́ mà. Ẹ dákun, ẹ bá wa ta kété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ dákun.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Hello, tọ̀ ó ti rebete.
Ò ní mọ̀ délẹ̀. Ó gbé force dé, àmọ́ ńgbà tó dé, wọ́n fara ẹ̀ balẹ̀. Ṣẹlẹ̀ ni tó lè darí orílẹ̀-èdè Nàìjíríà yìí, tí ó lè gbé gbogbo òfin tí ó kan mẹ̀kúnnù, tí ó kan olówó, tí ò ní dá olówó sí, òun lẹni tí ò bá ní business lókè òkun. Ṣe rí gbogbo àwọn tí ń kọ́ tán kàn tẹ̀sí tẹ́ ń wò yìí, tán ní business lókè òkun, tó jẹ́ pé òkè òkun ni wọ́n ti ń ra àwọn materials pẹ̀lú business tán, ẹ gbàgbé, ẹ jẹ́ kó lórí ẹ̀. Tẹ́yìn kan bá sọ fún yín pé òun ni òun lòún dáa jù, òun ló fi jẹ́ pé lára àwọn olóṣèlú, lára àwọn tó ń contest yẹn, mo máa ń sọ pé èèyàn kan wà tó yẹ kó mọ orílẹ̀-èdè Nàìjíríà ká gbájúmọ́, torí business ẹ̀ kò ṣe business tí yóò ra nǹkan wá Nàìjíríà tàbí online nìkan ní business ẹ̀. Ìdá bá sì ti ṣe tó bá ti pa èmi tí mò ń type ní Twitter nìkan lára náà ló pa láa. Ṣé rí àwọn tó bá ti jẹ́ wípé ọwọ́ kan wọ́, tí wọ́n bá ti ní business lọ́tún lọ́sì, ẹ gbàgbé ẹ pé kò tí ì ṣe rí, ẹ kò tí ì ṣe Nàìjíríà rí, ẹ businessman ni, a successful businessman. Ẹ jẹ́ àmọ́ tanra wa. Tó bá ṣe òfin débì kan, yóò ṣe òfin tí àwọn kan lọ wá lọ kọ òfin wá, ẹ̀ka kan wọ́n lo ẹ̀ka kan pé kọ́wọn náà kọ òfin tí ó affect business ẹ̀. Tó bá ti affect business ẹ̀, kò ní fẹ́ gbófin yẹn. Ìyẹn ni wọ́n fi wá gbé ohun tí tóun náà fi sọ pé, tóun sọ pé ọ̀yá, ìwọ náà yọlé, ìwọ náà yọlé. Lọ́wọ́ yìí, a lè náwó sí refinery kó yọ tí àwọn tí wọ́n jẹ́ àgbà, àwọn tí wọ́n ń pè ní ìgbìmọ̀ ńlá, kàbá náà ń pè lédè ìbò, àwọn ìgbìmọ̀ ńlá wọn tí wọ́n bá fàyè gbà, tọ́lá àwọn náà ní refinery tó wà lókè, wọn sì ní fẹ́ máa jèrè, nítorí pé bí refinery wọn tó ń bẹ lọ́hùn tí ó bá fọpo, epo Nàìjíríà tí wọ́n rà lọ́pọ̀ ń tọ̀, òun ni ó ń fọ̀. Ṣẹ́sì mọ̀ pé pọ́ yàtọ̀ sépo ṣá.
Bẹ́ẹ̀ni, àmọ́ tọ́ ẹ ṣeun. Kó tó di pé a kúrò ní orí ètò, torí àkókò tí ń kó wa ní papá mọ́ra, ẹ jẹ́ kí a sáré mẹ́nuba ọ̀rọ̀ orílẹ̀-èdè
Niger. Ẹ ṣeun.
Ṣé mo lérò wípé ẹ mọ gbogbo ohun tó ń lọ lórílẹ̀-èdè ọ̀hún, bá ṣe ń fi táwọn ikọ̀ ológun tó ṣe ń gbàjọba, tó ní báyìí làwọn ṣe fẹ́ ṣe, àwọn ò ní gbéjọba lẹ̀, tó tún fún wọn ní àkókò díẹ̀ pé náà bá gbélẹ̀, ogun náà ń béèrè òun. Ẹ dákun, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ orílẹ̀-èdè ọ̀hún sí gan?
Ẹ jẹ́ wò báyìí, atọ́kùn, orílẹ̀-èdè Niger, ẹ jẹ́ kí n ṣàlàyé ní ṣókí fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè tètè mọ̀.
Ní pápápá.
Ní pápápá. Àkọ́kọ́ ni pé orílẹ̀-èdè Niger, àwa kọ́ ló yẹ ká máa jà fún orílẹ̀-èdè Niger. Orílẹ̀-èdè France ló yẹ kó máa jà fún orílẹ̀-èdè Niger, fáwọn ọmọ orílẹ̀-èdè Niger. Uranium, France ló ń ra uranium tí orílẹ̀-èdè Niger ń produce, tí wọ́n ń pèsè. Orílẹ̀-èdè Niger ló wà ní nọ́mbà 7, ipò keje lágbàáyé tó ń pèsè uranium. Uranium yìí ni France fi ń taná, táwọn fi ń ṣe ná. Niger tó ń ta tí wọ́n ti ń wa uranium tó pọ̀, wọn ò níná. Nàìjíríà ló ń fún wọn níná. Ẹ̀rí irony of life, Nàìjíríà tó ń fún Niger, tí Nàìjíríà ń fún níná, ó níná steadily láti orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ Nàìjíríà tó ń fún Niger níná, wọn ò níná. Ntí mò ń sọ ti yé yín? Ṣe rí ìyà tó ń jẹ àwọn ọmọ Niger pọ̀. Á sọ wípé ìjọba ológun ló yẹ, torí ohun táwọn ọmọ orílẹ̀-èdè Niger tó ń yọ̀ fún yìí, ọlọ́mọdé yóò padà dìbànújẹ́ tí wọn ò bá padà. Nǹkan ẹyọ kan tẹ́mi mọ̀ tó yẹ kí ìjọba orílẹ̀-èdè Niger kó ṣe àti káwọn ọmọ orílẹ̀-èdè Niger kan ṣe ni pé kán dìde. Kí ni France ń ṣe fún Niger? Kí ni àǹfààní tí Niger ń rí lára France nígbà tí France ń rí àǹfààní ńlá òun? Ẹ jẹ́ má gbàgbé pé uranium yìí, òun ní 75% of export ti Niger tó ń export síta, tó ń gbé síta. Lẹ́yìn yẹn, òun ló ṣẹ̀ṣẹ̀ kan gold, wọ́n ní gold. Lẹ́yìn yẹn, òun ló ṣẹ̀ṣẹ̀ kan onion. Onion tẹ́ ń wò yẹn, ṣé àwọn pàwọn Niger ń ta onion fún wa, fún Nàìjíríà? Most of àwọn àlùbọ́sà tá à ń rà, ṣé àwọn pé ti Niger àti wọnú ara wọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ rí wípé ìyà náà ló fà á. Ẹ̀ka àrùn rèé tí Niger ó máa ṣe ìdìtẹ̀gbàjọba Láti ìgbà tí wọ́n ti gba ìjọba lẹ́yìn.
Ìdìtẹ̀gbàjọba, bẹ́ẹ̀.
Ohun tí mo fẹ́ kí tèmi rò pé ilẹ̀ adúláwọ̀ àti ECOWAS àti AU tán lè ṣe, òun ni pé kán ṣe ní pẹ̀lẹ́ kùtù, Nítorí pé France tí ò dá sọ́rọ̀ yìí, wọ́n mọ nǹkan tó ń ṣe.
Kùtù.
Wọ́n fẹ́ káfíríkà Wọ́n ṣàfẹ́ kógun máa ṣẹlẹ̀ láfíríkà so that àwọn lè má France nìkan kọ́, Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tá à ń wò yìí, wọ́n fẹ́ kí ogun máa ṣẹlẹ̀ ní Áfíríkà káwọn lè máa jèrè. Ń bọ̀ wọ́n ti ta nǹkan ogun wọn tógun ò bá ṣẹlẹ̀. Àwọn wọ́n ń pèsè nǹkan ogun lójoojúmọ́, ń bọ̀ wọ́n ti tà á. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ukraine. Ṣebí NATO ló ní kọ́ máa nìṣó, ṣebí NATO ọ̀hún ló tún ń ta nǹkan ogun fún wọn báyìí. Ta ló ń jèrè? Ukraine, economy wọn bàjẹ́. Amẹ́ríkà, àwọn ń ta nǹkan jáde, economy tí wọ́n ń da.
Ló ń gbèrú sí i.
Àbí Russia sì rèé tí òun kàn ń ba Ukraine jẹ́ ni. Tí Ukraine bá stop ogun lónìí, atọ́kùn, in the next 40 years, Ukraine ò lè padà sí normal.
Nǹkan ti bàjẹ́ jìnnà.
Ohun tí àwa fi sọ nìyẹn pé kí àwọn àjọ ilẹ̀ adúláwọ̀ AU, gbogbo àwọn orílẹ̀-èdè láyé ilẹ̀ adúláwọ̀ ìyún nílẹ̀ adúláwọ̀ ti ECOWAS àti àjọ àgbáyé, kí wọ́n má fi ṣe ọ̀rọ̀ ológun.
UN. ECOWAS.
Tó bá fi ṣe ọ̀rọ̀ ológun, àwọn èèyàn ò kú lóòótọ́, gbogbo nǹkan, àmọ́ ìgbà wo ni Nìjíríà padà? Tó bá jẹ́ pé Nàìjíríà ní nísìnyẹn, ọlọ́màjẹ́ àrí lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá jẹ́ pé Nàìjíríà ní, ẹ mọ̀ pé a tóbi gan. Nìjíríà ò tóbi. Gbogbo Nìjíríà tá à ń sọ yóò tó Ìbàdàn. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ gbòmù, tó bá sọ àdó olóró bíi 10 níbẹ̀ yẹn, nǹkan ti tán. Ọlọ́run má wà jẹ́ àríru ẹ̀. Àmọ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nìjẹ́ náà, káwọn náà tako ìdìtẹ̀gbàjọba yìí. Ó dẹ̀ lẹ́ẹ̀karùn-ún wọn, wọn ò mọ̀ wípé kò sí ohun tí wọ́n bá bọ̀ ńbẹ̀. Tí wọ́n bá mọ̀ pé kò ṣeé ṣe kí wọ́n yọ ààrẹ tó ń bẹ ńbẹ̀, kí wọ́n dìbò yẹn ni tó bá wù wọ́n.
Ẹlòmíì.
Ntáwa náà sọ lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé a lè dìbò yẹn ni tó bá wù wọ́n, àmọ́ ń gbọ́dọ̀ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa, àwa tá à ń pera wa lọ́dọ̀ọ́, a ti fọwọ́ bara wa jẹ́, àmọ́ nǹkan kan jowó lọ. Tá a bá ti lówó, ẹlòmíì tí ò bá ti lówó, especially ẹ̀yin obìnrin wa, tẹ́ ẹ̀ bá ti lè lówó báyìí, nǹkan ti tán. Kò sí nǹkan míì tẹ́ ẹ lè rò mọ́, kò sí ní téèyàn gbé wá. Kì í ṣe gbogbo ẹ̀yin obìnrin o tí ẹ ní ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ ní gbà fún. Àmọ́ mi gbàgbọ́ wípé Ọlọ́run á bá Niger, á bá wọn fi egun òtòlótó. Ọlọ́run á dẹ̀ di yí Niger padà sí dáadáa, kó yí orílẹ̀-èdè Nàìjíríà náà padà sí dáadáa. Ààrẹ Tinubu ní kó má jẹ́ kán ti òun tìkùtì. Bọ́ bá lọ bẹ̀rẹ̀ ogun, àwọn ilẹ̀ tó àwọn orílẹ̀-èdè tó kù, àwa láfa àwọn ọmọ ogun wa ṣòfò. Ẹ sì mọ̀ pé àwa ni adarí nílẹ̀ adúláwọ̀. Àwa láfa àwọn ọmọ ogun wa ṣòfò. Bàbá sì fa àwọn ọmọ ogun wa ṣòfò tán, Nìjẹ́ ti wọnú wa kọjá wọn ni wọ́n pé àwa là ń fún Nìjẹ́, Nìjẹ́ ló ń fún wa, á ti dọ́mọ ọ̀yá. Nìjẹ́ dàbí orílẹ̀-èdè Nàìjíríà ni. Wọ́n ná náírà ní Nìjẹ́, à ń ná ní kí lorúkọ ẹ̀ ní àríwá, wọ́n ná owó Nìjẹ́, Faransé, wọ́n ná sẹ́fà náà.
Tó, ẹ ṣeun gan ni fún ti gbogbo àlàyé tí ẹ ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún ti òní yìí.
Ẹ ṣeun.
Ẹ̀yin alẹ́, mo lérò wípé ẹ gbádùn àwọn àlàyé tí àlejò wa ti ṣe. Orí ètò Ó ń gbóná fẹlifẹli la wà. Ètò ní Ó ń gbóná fẹlifẹli. Ní ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ni a máa ń ṣe ètò Ó ń gbóná fẹlifẹli, Ó ń gbóná yàjóyàjó. Ní dédé agogo 4 sí agogo 5 ni a máa ń ṣe ètò ọ̀hún. Tó, ẹ jẹ́ kí àlejò wa kó dágbére fún wa fún pé a ó tún rí yín lọ́jọ́ mi tí a bá pè yín. Àbẹ́yìn ara lé, ẹ bá wa sọ fún wọn pé tí wọ́n bá pè wọ́n lọ́jọ́ mi wípé kí wọ́n yọjú.
Lágbára Ọlọ́run, kọ́lọ́run má sọ wípé òkú ló ń sọ̀rọ̀, kọ́lọ́run sì máa ràn wá lọ́wọ́. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́. Ọmọ Nàìjíríà ni wá. Ohun tó bá ti kan orílẹ̀-èdè wa, ó kan rú wa ẹ̀. Èèyàn gbọ́dọ̀ gba ààrẹ mẹ̀kúnnù tá a gbà yìí, táwọn àgbààgbà sọ pé ká jẹ́ irú ààrẹ mẹ̀kúnnù, ká wá sọ pé a máa sá fún un tó bá jẹ́ torílẹ̀-èdè.
Ẹ tiẹ̀ gbìyànjú.
Ah, ń bà
Ẹ gbìyànjú. Ààrẹ làárẹ̀ ń jẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ.
Ààrẹ làárẹ̀ ń jẹ́.
Tó ó ti yé mi.
Ẹ ṣeun, Adékẹ́.
Ẹ̀yin ará lé, a ò ní rí jù báyìí lọ lórí ètò Ó ń gbóná fẹlifẹli fún wákàtí yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Èmi náà ní tẹ̀yìn ní tòótọ́, Privé Kọ́ládé. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá mi ò kí ń fẹ́ kọbi ara sí ẹnu.
Padà sórí ètò Ó gbóná fẹlifẹli lórí Kaftan TV.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ajá.